Ọkàn ààrẹ ilé kan bẹ́ẹ̀ lọ́nà jíjìn sáyé iṣẹ́ ilé táyídá kò lè dé, ta ni kò fẹ́ sinmi níbẹ̀? Dúró rọ̀jú dúró má ṣe kún. Dúró rọ̀jú dúró má ṣe kún. Dúró dúró sàrọ̀jú dúró má ṣe kún. Bí wàhálà bò ọ́ mọ́lẹ̀, bípín rẹ̀ láyé bá burú, wòkè sílẹ̀ ìbùkún náà, sàrọ̀jú dúró má ṣe kún. Dúró rọ̀jú dúró má ṣe kún. Dúró rọ̀jú dúró má ṣe kún. Dúró dúró sàrọ̀jú dúró má ṣe kún. Bí ẹ̀gún bá wà lọ́nà rẹ, rántí orí tá fẹ́gùn dé. Bíbánújẹ́ bó ọkàn rẹ, ó ti rí bẹ́ẹ̀ f'Olùgbàlà. Dúró rọ̀jú dúró má ṣe kùn. Dúró rọ̀jú dúró má ṣe kùn. Dúró dúró sàrọ̀jú dúró má ṣe kùn. Má sì ṣe lọ, má ṣe rò pé a kò gbàdúrà ẹ̀dùn rẹ̀. Ọjọ́ ìsinmi ń bọ̀ kánkán, sàrọ̀jú dúró má ṣe kùn. Dúró rọ̀jú dúró má ṣe kùn. Dúró rọ̀jú dúró má ṣe kùn. Dúró dúró sàrọ̀jú dúró má ṣe kùn. Àmín. Ọlọ́run wa, ògo, ìyìn, ọlá, ọpẹ́ ni fún orúkọ yín láé àti láéláé. Mo dúpẹ́ fún àánú yín sí gbogbo wa, gbogbo olùgbọ́, fún oore ọ̀fẹ́ yín fún ayé wa. Olúwa, ògo ni fún orúkọ yín. Jésù, Jésù, a tún ti wá lákòókò yìí. Àdúrà mi ní àkókò yìí ni pé ẹ ó bá wa pàdé ọkàn kọ̀ọ̀kan, ọkàn tí àárẹ̀ ń ṣe, ọkàn tó ti sú, ọkàn tí òǹgbẹ ń gbẹ, ọkàn tó ti ń gbẹ lọ, tí ìrètí ti ń tán fún. Jésù Olúwa dìde ní àkókò yìí kó mú wa lọ́kàn le. Ìṣẹ́gun yìí kó jẹ́ tiwa Ọlọ́run, kí ògo kó sì jẹ́ tiyín. Àgbéǹga torí pé ti gbọ́. Ní orúkọ Jésù Olúwa ní àgbàdúrà. Àmín. Ibi kíkà wa ó ní ìwé àwọn onídàájọ́. Ìwé àwọn onídàájọ́ láti ẹsẹ̀ 14. Ìwé onídàájọ́ orí 4 láti ẹsẹ̀ 14 títí dé òpin. Ó yẹ ká kà láti ẹsẹ̀ 1 ni, ṣùgbọ́n màá sọ àwọn tó ṣẹlẹ̀ láti ẹsẹ̀ 1 yẹn dé 13. Ṣùgbọ́n ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 14. Deborah sì wí fún Bárákì pé, lọ, lónìí ni Olúwa fi Sísẹ́rà lé ẹ lọ́wọ́. Olúwa sì ti lọ síwájú rẹ̀. Bárákì sì síwájú, àwọn ọmọ ogun rẹ̀ 10,000 sì tẹ̀lé lẹ́yìn. Wọ́n sì kọjá sí òkè Tàbórì. Olúwa sì mú ìdàrúdàpọ̀ wá sí àárín ogun Sísẹ́rà. Olúwa sì fi ojú idà ṣẹ́gun Sísẹ́rà àti àwọn oníkẹ̀kẹ́ ogun àti ọmọ ogun orí ilẹ̀ ní iwájú Bárákì. Sísẹ́rà sì sọ̀kalẹ̀ lórí kẹ̀kẹ́ ẹṣin rẹ̀, ó sì fi ẹsẹ̀ sá lọ. Bárákì àti àwọn ọmọ ogun rẹ̀ sì lé àwọn ọ̀tá náà, àwọn ọmọ ogun orí ilẹ̀ àti àwọn kẹ̀kẹ́ ogun wọn títí dé Haroṣeti ti àwọn orílẹ̀-èdè. Gbogbo ogun Sísẹ́rà sì ti ojú idà ṣubú, Kò sì sí ọ̀kan tí ó lè sálà tàbí tí ó wà láàyè. Ṣùgbọ́n Sísẹ́rà ti fi ẹsẹ̀ sá lọ sí àgọ́ Jáẹ́lì aya Hébérì ẹ̀yà Kénì, nítorí ìbádọ́rẹ̀ẹ́ àlàáfíà wà láàrin Jábìn ọba Hasori àti ìdílé Hébérì ti ẹ̀yà Kénì. Jáẹ́lì sì jáde síta láti pàdé Sísẹ́rà, ó sì wí fún un pé, wọlé sínú àgọ́ mi, olúwa mi. Wọlé, má ṣe bẹ̀rù, nítorí pé ààbò ń bẹ fún ọ. Ó sì yà sínú àgọ́ rẹ̀, ó sì fi aṣọ rẹ̀ bò. Sísẹ́rà wí pé, òǹgbẹ ń gbẹ mí, jọ̀ọ́ fún mi ní omi mu. Ó sì ṣí awọ wàrà kan, ó sì fún mu, ó sì tún daṣọ bò ó padà. Sísẹ́rà sọ fún Jáẹ́lì pé, kí o dúró ní ẹnu ọ̀nà àgọ́, àti pé bí ẹnikẹ́ni bá béèrè bóyá òun wà níbẹ̀, kí o sọ pé kò sí ẹnikẹ́ni ní ibẹ̀. Ṣùgbọ́n Jáẹ́lì ìyàwó Hébérì mú ìṣó àgọ́ tí ó mú àti òòlù ní ọwọ́ rẹ̀, ó sì yọ́ wọ inú ibi tí ó sùn sí. Nígbà tí ó ti sùn fọnfọn, nígbà náà ni ó kan ìṣó náà mọ́ òkè ìpéǹpéjú rẹ̀, ó sì wọlé ṣinṣin, ó sì kú. Nígbà tí Bárákì dé ibi tí ó ti ń lépa Sísẹ́rà, Jáẹ́lì láti pàdé rẹ̀ wá. Èmi yóò fi ẹni tí ìwọ ń wá hàn ọ́. Báyìí ni ó tẹ̀lé wọnú àgọ́ lọ. Kíyèsí, Sísẹ́rà dùbúlẹ̀ síbẹ̀ pẹ̀lú ìṣó àgọ́ ní agbárí rẹ̀ tí a ti kàn mọ́lẹ̀ ṣinṣin, tí ó sì ti kú. Ní ọjọ́ náà ni Ọlọ́run ṣẹ́gun Jábínì ọba àwọn ará Kénáánì níwájú àwọn ẹ̀yà Ísírẹ́lì. Ọwọ́ àwọn ọmọ Ísírẹ́lì sì le, ó sì lágbára síwájú àti síwájú sí i lára Jábínì ọba Kénáánì títí wọ́n fi run òun àti àwọn ènìyàn rẹ̀. Èyí ni ọ̀rọ̀ Olúwa. Ọpẹ́ ni fún Olúwa. Ibi tí a kà, ohun tí màá bá wa sọ ń bẹ̀, ẹ jẹ́ kí n pè ní má jẹ́ kí Sísẹ́rà ẹ lọ láìkú. Má jẹ́ kí Sísẹ́rà kó lọ láìkú. Nínú ìtàn yìí, láti ẹsẹ̀ kínní, a rí àwọn ọmọ Ísírẹ́lì nígbà tí wọ́n ṣẹ̀ sí Ọlọ́run. Ọlọ́run fi wọ́n sọ́wọ́ Jábínì. Ó pọ́n wọn lójú díẹ̀ fógún ọdún. Ìpọ́njú ogún ọdún kì í ṣe ìpọ́njú kékeré. Béèyàn bá wà nínú ìrora fún ogún ọdún, ó ṣeé ṣe kéèyàn má nírètí pé òun lè jáde mọ́. Ó ṣeé ṣe kí èèyàn wò pé bọ́lọ́run ṣe fẹ́ ló ṣe wà yìí, pé ọdún kìíní, kejì, kẹta, n tó pógún ọdún yìí, ẹ jẹ́ ká gbàgbé ibi tó ìyà tó jẹ ọmọ fógún ọdún ni, òsì tó tọ́ ọmọ fọ́gbọ̀n oṣù. Ẹ wo, ẹ já fílẹ̀. Inú ìrora yìí ni wọ́n wà, ṣùgbọ́n síbẹ̀ wọ́n ké pe Ọlọ́run. Wọ́n ké pe Ọlọ́run. Jábìnì tí í ṣe ọba wọn, Sísẹ́rà òun ló lórí ogun. Wọ́n máa fojú pọ́n ọmọ Ísírẹ́lì. Wọ́n fojú pọ́n ọmọ Ísírẹ́lì. Nígbà tó tó ìgbà kan, Ọlọ́run bá Deborah sọ̀rọ̀ pé Deborah, àwọn ọmọ Ísírẹ́lì ti ké pè mí o. Kò sì sí bí ìrora wọn ṣe pọ̀ tó àti ìyà tán ti jẹ lọ́wọ́ Jábìnì àti Sísẹ́rà, mo ṣetán àti gbà wọ́n. Deborah pe Báràkì, wò ó, Ọlọ́run ti pè wá sójú ogun o, àfi ká lọ ká lọ jà. Ṣé mọ̀ pé mo sọ wípé iye ogún ọdún tẹ́nìkan ò lè gbé ìka tí ò tẹ̀lé sọ wípé ìyà ipò ẹjọ́ ẹ bá wa dínkù. Kẹ́ mọ̀ pé kì í ṣe ìyà kékeré. Láyé òde òní, ó ṣòro láti gbàgbọ́ wípé èèyàn lè bọ́ nínú irú nǹkan bẹ́ẹ̀. Ìran téèyàn ti ní lógún ọdún sẹ́yìn tí ò wá sí ìmúṣẹ, ó ṣeé ṣe kí ìran yẹn kó ti máa wò bàìbàì. Kéèyàn ti gbé sí sẹ́gbẹ̀ẹ́ kan kó ti mú nǹkan míì lé, torí tá a lé lọ́dún kìíní la lé lọ́dún kejì, tá a lé lọ́dún kẹta tí ò sọ́nà àbáyọ lógún ọdún.
Ọdún mélòó la fẹ́ lò láyé tí a ń fi ojoojúmọ́ wọ ẹ̀wù irin? Èmi rò pé èèyàn àti gbé tì níta lépa lọ́dún kìíní, lọ́dún kejì, lọ́dún kẹta, lọ́dún kẹrin tó jẹ́ pé à ń bọ́rẹ̀lẹ̀ náà ní ìṣe ló yẹ kéèyàn wò pé ẹ wo bí ọwọ́ ò bá ṣe kó, a kò dà sórí ni o. Apá ò bá ṣe sán, ká kú kó sórí. Ohun tó ṣẹlẹ̀ ní. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run dé, ohun tó yà mí lẹ́nu ni pé níbi Bíbélì tí a kà, Bárákì àti Deborah, wọ́n sì ṣẹ́ gbogbo ogun ẹ̀ pátá lọ́jọ́ kan. Kì í sì sáwọn o, Ọlọ́run ló wà pẹ̀lú èèyàn. Kò sí wàásù téèyàn gbọ́ tó bí ọkàn yẹn ṣe lè gbóná tó, bí Ọlọ́run bá sí lẹ́yìn ẹ̀, òfìfo ni o, òfìfo ni o. Nígbà tí Ọlọ́run pẹ̀lú wọn, ogun ìyà tó ti ń jẹ wọ́n fógún ọdún, wọ́n sì ṣẹ́gun rẹ̀ lọ́jọ́ kan péré. Bí ẹ̀gún bá wà lọ́nà rẹ̀, rántí orí tá fẹ́gùn dé. Bíbánújẹ́ bó ọkàn rẹ̀, ó ti rí bẹ́ẹ̀ f'Olùgbàlà. Má ṣiṣẹ́ lọ, má ṣe rò pé a kò gbàdúrà ẹ̀dùn rẹ̀. Ọjọ́ ìsinmi ń bọ̀ kánkán, ṣàròjù dúró má ṣe kún. Àwọn tó ń fi wọ́n ṣẹlẹ́yà tí wọ́n ń sọ àtọmọ àtọmọ wọn ìrandíran, àwọn ogun Jábínì àti Sísẹ́rà, wọ́n máa fọmọ Ísírẹ́lì ṣẹlẹ́yà o. Ọlọ́run mọ̀ọ́mọ̀ yọ̀ǹda wọn láti jẹ̀yà ogún ọdún. Ṣùgbọ́n ní ọjọ́ kan péré, Ọlọ́run sì ṣẹ́gun ogún ọdún, ó ṣẹ́ lọ́jọ́ kan wọlẹ̀. Débi wípé kò sí ẹnìkan nínú àwọn ogun tí ń fìyà jẹ ọmọ Ísírẹ́lì tó tún kù. Ṣùgbọ́n nǹkan ló yà mí lẹ́nu. Òun náà ni wípé lẹ́yìn tí gbogbo ogun ọmọ Jábínì kú yìí àti Sísẹ́rà, Sísẹ́rà nìkan ló kù, olórí ogun. Òun nìkan ló kù ní sá lọ. Ó ń sá. Sísẹ́rà olórí ogun Kénáánì ó kù, òun ò kú. Ó fi gbogbo ohun tó fi ń jà lẹ̀, ó wò ó ní pé ẹ wò, kàkà kójúmọ́ ríbi, gbogbo ara lògùn ẹ̀ ní bá ń sá lọ. Èmi wòye bó sì wá ṣe ń sá lọ yìí, Bárákì tó ń sojú ogun Ọlọ́run kò padà lẹ́yìn ẹ̀. Èmi wòye wípé níwòye ènìyàn, nígbà tẹ́ ẹ ti ṣẹ́gun tó pọ̀ tó báyìí, kí wàá ní Sísẹ́rà ẹ bá filẹ̀ kó máa lọ, sóun nìkan lè dọwọ́ wú mọ́ ni. Asá àti ṣẹ́ gbogbo àwọn, àti ṣẹ́ gbogbo ogun àwọn alátìlẹ́yìn ẹ̀. Wọ́n á wò pé Bárákì ò padà. Ó mọ̀ wípé ṣe rí bí a bá sì ń gégi lórí, tá a fẹ́ pagi tá a ń gégi lórí, tá a wo ti gbòǹgbò ti gbòǹgbò, adìyẹ tí ò kú mọ̀ ni o, yóò sì jàgbàdo. Bárákì mọ̀ wípé Sísẹ́rà nìkan tó kù yìí, òun gan lógun fúnra ẹ̀, òun gan ni wàhálà. Àwọn tó so mọ́ kékeré lọ́rọ̀ tiwọn, Jábínì ọba wọn kékeré lọ́rọ̀ tiẹ̀, ṣùgbọ́n Sísẹ́rà tó kù yìí, ìpàǹtí kékeré nínú ojú ni o. Ó mọ̀ wípé òun fún rẹ̀ ogun ni. Bárákì sì ń lé lọ. Láì yàtọ̀ fún pé ó mọ̀ pé ogun ni, pé Sísẹ́rà yìí ó burú débi wípé ọgbọ́n tó ti gbọ́n bí ogún ọdún sẹ́yìn tó fi ń fìyà jẹ wọ́n, ó mọ̀ wípé tó bá lọ, ó ní agbára àti ọgbọ́n kọ́gbọ́n láti kógun míì padà, yóò sì wá burú. Ní Bárákì náà bó ṣe ń rẹ̀ wọ́n tó bẹ́ẹ̀ ni wọ́n ń lé pé ìran yìí ò gbọ́dọ̀ kú. Lórúkọ Jésù, a gbọ́dọ̀ jagun ṣẹ́gun ni, a jagun ṣẹ́gun ni. Màá ṣiṣẹ́ lọ, màá ṣe rò pé a kò gbàdúrà ẹ̀dùn rẹ̀, ọjọ́ ìsinmi ń bọ̀ kankan. Ó ń ṣiṣẹ́ yẹn lọ.
Sàrọ̀jù dúró máa ṣe kún, kò dúró, kò dúró, ó ń lọ, ló ń tẹ̀lé. Ó mọ̀ wípé àfi káwọn ṣẹ́gun. Ìkejì tó ni pé kò padà lẹ́yìn ẹ̀. Àṣé òwe Yorùbá tó ní ẹni tí eégún lé kó máa rọ́jú, torí bó ṣe ń rẹ ara ayé ní rèrò ọ̀run. Mi ò mọ ìdánilójú tí Bárákì ní tí fi ń lé Sísẹ́rà. Àṣé Sísẹ́rà bó ṣe lágbára tó, àsọjọ́ orí rẹ̀ wà fún un. Bọ́lọ́run bá ṣetán pẹ̀lú ènìyàn, ogun tó wù àti àkókò tó wù tó ti fi jẹ ìyà jẹyàn yóò dàbí ewé níwájú afẹ́fẹ́ ni, yóò dàbí ìyàngbò níwájú afẹ́fẹ́ ni. Sísẹ́rà wá dẹni tó ń sá lọ. Ṣùgbọ́n nǹkan tí mo rí yàtọ̀ fún pé Ọlọ́run wẹ̀ pẹ̀lú àwọn èèyàn tó fún wọn ní ìṣẹ́gun, òun ni wípé ẹni tá a yàn bí olórí ogun tí í ṣe Bárákì kò gba ìjákulẹ̀, kò gba wípé Sísẹ́rà yóò gbọ́dọ̀. Ó ń tẹ̀lé ni pé àti ìṣẹ́gun bí Sísẹ́rà ò bá tí ì kú. Àwọn arógbogbògo jẹ́ a ò tí ì ṣẹ́gun bí ò bá tí ì kú. Ogun Sísẹ́rà kì í ṣe lè tá a máa sọ wípé ibi a bá dé ètò, àfi ká ṣe pátápátá, àfi ká ṣe pátápátá ní tẹ̀lé. Àṣé Sísẹ́rà náà, aṣọ ti rẹ̀, aṣọ ti bá a dójú ẹ̀, àṣeṣègùn ó ti súnmọ́ wájú, àṣeṣẹ́gun ti dé. Sómọ̀ ni ó ní ìdánilójú pé Ọlọ́run wà pẹ̀lú àwọn. Ó mọ̀, ó mọ̀. Ilé táyídá kò lè dé, ta ni kò fẹ́ sinmi níbẹ̀? Bí wàhálà bo ọmọlẹ́, bí pín rẹ̀ láyé bá burú, òkè sílẹ̀ ìbùkún náà, sàrọ̀ jùdúró máa ṣe kún. Bí ẹ̀gún bá wà lọ́nà rẹ̀, rántí oríta fẹ́gùndé, bíbánújẹ́ bó ọkàn rẹ̀. Ó ti rí bẹ́ẹ̀ f'Olùgbàlà, dúró dúró, rọ̀jú dúró máa ṣe kún. Dúró rọ̀jú dúró máa ṣe kún. Dúró dúró sàrọ̀ jù dúró máa ṣe kún. Arákùnrin, arábìnrin, oní bí kì í ṣe tẹ̀gbọ́n ẹ̀ tó dí ọ lọ́wọ́ ògo ẹ̀, ó láwọn ará ló takò ọ. Ẹ̀ Sísẹ́rà ni wọ́n lọ́jọ́, ìwọ ló níran tí wọ́n ní láti gbógun tìran torí wọn ò bọ́ rí bó ṣe rí, nítorí kọ́nà ń rí. Oníbàbá ẹ̀ ní nínú Olúwa, ṣùgbọ́n nítorí kò rí. Oníyẹ̀ ẹ̀ ní nínú Olúwa, ṣùgbọ́n nítorí tó kò rí. Ó lára ni wọ́n nínú Olúwa, oníṣó tó jẹ́ káwọn lójú ogun tiẹ̀. Bẹ́ẹ̀ ni, nítorí pé níta bá ti rí, tẹ́nìkan bá lòun rí, àní báìbàì ló ń wò. Ṣùgbọ́n ìwọ ló níran, ìwọ ló gbọ́dọ̀ sáré ti ìran bí ó ṣe ní kú. Ìwọ ló ní, ìwọ ló ní ìpèníjà. Kò sì sí bó ṣe wù kó pẹ́ tó, o ò gbọ́dọ̀ sọ àfojúsùn nù wípé Sísẹ́rà yìí gbọ́dọ̀ kú ni. O ò gbọ́dọ̀ sọ lílépa ẹ̀nù, ìlépa, lílépa, lílépa ló fún Bárákì ní ìṣẹ́gun. Ó nílé kan tó kù yìí, á ṣẹ́gun ẹ̀ náà. Kò fi lẹ̀, torí bó bá fi ọ́n lẹ̀, ó ní nígbà tí wàhálà pọ̀, táriwo pọ̀, sóun ò fi lẹ̀. Kóun kúkú fi lẹ̀ fún wọn. Nígbò jẹ́ ní tí wọ́n wí nìyẹn, wọ́n ní òun lè ṣe lé, wọ́n ní òun lè sọ̀tàn. Ẹ̀ Sísẹ́rà ó padà yóò lọ kógun dé. Ìwọ ló gbọ́dọ̀ sọ̀rètí nù. Ìwọ ló gbọ́dọ̀ sọ lílépa ìran ẹnu. Ó ti pẹ́, ó ti gbé jùlẹ̀ nígbà táwọn ará tí wọ́n ní bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ kọ́, nítorí pé wọ́n rí, wọ́n sì sí ń bẹ̀ nígbà tó gbà.
Wọn bọ̀ rí tó rí, wọn lálàá tó lá, wọn nílépa tó ní. Ọ̀tọ̀ọ̀tọ̀ nílépa oníkálukú. Àfi kó má jẹ́ kí ìran ikú o, nítorí pé Ọlọ́run ti pèsè Jáẹ̀lì síbẹ̀ síwájú tí ó pa Sísẹ́rà kó tó débẹ̀. Ọkùnrin tẹ́ ń wò ní, ó yá, ọmọ Ísírẹ́lì, ẹ gbọ́ bẹ́ẹ̀lì ṣe pé ni ó ní wọ́n ṣẹ́gun wọn pátápátá, wọ́n run wọ́n, ogun yẹn ò tún dìde mọ́. Má jẹ́ kó gun run ẹ̀, má jẹ́ kí àìnírètí kó run ọ́. Má sọ retí nù, má gbé ìran yẹn sọnù. Jẹ́ kí ìran yẹn kó dúró. Àìmọye ni Joseph bá pàdé, ṣùgbọ́n ó kọ̀ láti sọ ìran tí Ọlọ́run fún un. Ó lẹ́yìn kọ́ lẹ rán mi síwájú, ó ní Ọlọ́run ló rán mi láti pa ọkàn yín mọ́. Kò gbà kí ohunkóhun kó dé lọ́nà. Sísẹ́rà yìí yóò kú o, ṣùgbọ́n bá a bá lépa ká pa Sísẹ́rà, Sísẹ́rà ó kógun padà. Ìran á di báìbáì. Àìmọye àwọn ènìyàn náà ń ríran lọ́ọ̀kan ni wọ́n lè dé díẹ̀, nítorí àwọn tí wọ́n bá wọn rí nígbà tí Joseph la wọn lálàlà ni wọ́n làwọn ò sì lè gbà kí ìran ẹ̀ kó ṣẹ. Wọ́n làwọn ò ní gbà. Wọ́n ṣe gbogbo agbára lójú ayé, nínú ẹ̀mí wọ́n tà, wọ́n ní àwọn ò ní gbà kí ìran kó ṣẹ. Ẹ jẹ́ àwò ńgbà tá a bá tàbí ìran ó ṣiṣẹ́. Àwọn táwọn èèyàn ń sọ fún ẹ náà nìyẹn. Ẹ jẹ́ ká wò bí ìran yẹn ó ṣiṣẹ́ ńgbà tá a bá ràn lọ́wọ́. Ẹ jẹ́ ká wò nígbà tá a bá fún lówó. Ẹ jẹ́ ká wò nígbà tá a bá jẹ́ kó lórí olórúkọ ẹbí wa. Ẹ jẹ́ ká wò nígbà tá a bá gbógun ti lọ́tún, gbógun ti lósì, tá a kọ́ ìyàwó sí, tá a kọ́kọ sí, tá a kọ́ àwọn ẹbí sí, tá a dẹ̀yìn ẹ̀kọ́ rẹ̀, tá a dẹ̀yìn ẹ̀kára, tá a jẹ́ kó jó nìkan ló wà. Ẹ jẹ́ ká wò bí ìran ó ṣe wá sí ìmúṣẹ. Ìwọ ló níran o. Àfi kó o lépa Sísẹ́rà yìí o, kí Sísẹ́rà ó sì kú. Rọ̀jú dúró má ṣe kún, dúró. Rọ̀jú dúró má ṣe kún, dúró, dúró, ṣàrọ̀jú dúró má ṣe kún, má ṣiṣẹ́ lọ, má ṣe rò pé a kò gbàdúrà ẹ̀dùn rẹ, ọjọ́ ìsinmi bọ̀ kankan. Ṣàrọ̀jú dúró má ṣe kún. Ọjọ́ máì tí ì fìwé lẹ̀, torí Sísẹ́rà yìí ó sì lọ. Má kọ̀wé fiṣẹ́ lẹ̀, Sísẹ́rà ó sì lọ. Má ṣàkó ládùúgbò yẹn, Sísẹ́rà ó sì lépa ẹ̀ ó pa. Má lọ, má sọ̀rọ̀ ìtinú, má kó lẹ́nu iṣẹ́ yẹn. Tẹ̀síwájú nínú ẹ̀. Oníjàkulẹ̀. 20 ọdún làwọn Ísírẹ́lì fi wà lẹ́nu wàhálà. Oníwàhálà wọn ti pọ̀, ó gbé jùlẹ̀ fún wọn, má gbé jùlẹ̀ fún wọn, nítorí pé Sísẹ́rà yóò kú níjọ́ kan, yóò kú níjọ́ kan. Bó o bá ti lépa tó kùn, tó ń lépa pẹ̀lú okun rẹ̀, yóò rẹ̀ Sísẹ́rà níjọ́ kan. Agbára ipá yóò kún, kò ní lè lọ mọ́, a ó pa á. Ísírẹ́lì yóò sì lálàáfíà, wà lálàáfíà. Mo gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wípé ó kún láti lépa kí a sì gbà padà, kí Ọlọ́run kó fún wa okun láti lépa kí a sì gbà padà, kí Ọlọ́run kó fún wa okun láti lépa láti gbà padà, kí Ọlọ́run kó fún wa, kí gbogbo kó ṣẹ́ pátá pátá pátá, kí wọ́n sì run láì kù ìkankan nílẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.